Ọba.
Ṣé lóòótọ́ ni? Sẹ́ni níbi mo jù ọ́ lọ làgbàlagbà tí wọ́n ṣẹ́gun ọmọdé. Gbogbo ayé gbọ́, kò sí ifá tí ń múyàn láti ìlú òkèrè, kò sí ifá tí ń múyàn láti ìlú ọba, ṣùgbọ́n oníbàjẹ́ kò ní sọ bí títí ẹ kù sí. Bá a bá ti kọrin ikọ́ lẹni tí ó gba orin jẹ́ ó ṣe gbé.
Ìgbé bẹ́ẹ̀.
Nígbà tá a bá sọ pé àfọpẹ́ fọlọ́run, àbíbá náà kọ́ ni òun wàá gbé ọ wá lọ gbé orin láti bì í, ṣé àmọ̀ pé yọ́ dà lùrú. Àwọn tí wọ́n fẹ́ ba àṣà jẹ́, tí wọ́n fẹ́ kọ́ níyì lójú ayé ni wọ́n ń sọ pé ifá lọ rè múyàn láti abroad. Bẹ́ẹ̀ bá sì gbàgbé ìdí ń jẹ́ ọba nílẹ̀ kóòtù òjíire, kódà gbogbo tí ń jẹ́ orí adé tí máa ń jọba wọn ìgbélé.
Bíyèsí.
Torí pé igi kì í gbé abẹ́ igi dàgbà.
Bíyèsí Ọ̀rúnmìlà.
Gbogbo orí tí ó bá jọba kì í ṣẹni tí ó bẹ nínú ìlú.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ kíyèsí, oníkálukú abáàbá mọ̀tẹ́ kálọ̀ rẹ̀ béèrè. Gbogbo ẹni tí ó bá ti jọba láyé, pípọ̀lọpọ̀ wọn ayé lọ́dàáyé lóníkálukú wa ló ṣe jẹ́ pé àmọ́ sọ pé lágbájá ti bẹ́nu lé. Ẹ jẹ́ kíyèsí gbogbo òfin lọ́balọ́ba tá a mọ̀, gbogbo àwọn tí ń jọba tí wọ́n jọba bá lápẹ̀rẹ̀. Kódà wọn máa dá fánílù tí wọ́n sọ pé àjòjì tó wọnú ìlú yìí, tó bá wọnú ìlú yìí, òun lẹ́ẹ̀fẹ̀ ìjọba o.
Bíyèsí.
Wọ́n sì máa retí ẹ̀pẹ́ níjọ́ àjòjì ó dé. Bí àjòjì bá sì dé, wọ́n sì fi irú wọn jọba, ìlú ó sì tùbà, ìlú ó sì tùsẹ́. Bí a bá wọn sọ báwọn tẹ́ ń bẹ l'abroad, báwọn ní fámú tí wọ́n ń jọba, sẹ́ni tí ń bẹ l'abroad ṣé ìdálẹ̀ kọ́ wà ní? Ṣé ẹ̀sẹ̀ ń bẹ nínú kọ́kọ́ sórí àlééfà bàbá rẹ̀? Èèyàn bẹ l'abroad. Ṣé ẹ̀sẹ̀ ń bẹ nínú kọ́kọ́ sórí àlééfà bàbá rẹ̀? Èyí tí a bá fi ń ṣe àkọ́kọ́, bàbá wa kábíyèsí Ọ̀jájá tí wọ́n sọ pé láti ìlú òyìnbó, bàbá yẹn ṣẹni tí ń gbé abroad, Èkó ni bàbá ń gbé. Bàbá mọ̀tò Ọ̀jájá ẹja lọ rè béèrè. Ọ̀jájá ṣẹni tí ń gbé abroad, Èkó ni bàbá ń gbé. Lẹ́kọ̀ọ́ tá a wà yìí, ibẹ̀ ni bàbá wa Ọ̀jájá ń gbé, ẹja lọ rè béèrè tán wọn.
Bíyèsí.
Gbogbo ẹ̀rí tó bá tọ̀rọ̀ ìpátá á gbé jáde lórí afẹ́fẹ́ pẹ̀lú iṣẹ́ tí wọ́n ń ṣe. Developer ni wọ́n. Àìmọye estate ni wọ́n kọ́ nílùú Èkó tá a wà yìí. Ṣùgbọ́n nítorí pé béèyàn bá dé olóríire, èyí olóríire ni ọmọ bá rìn.
Bíyèsí.
Inú mọ̀lẹ́ sì yàn. Ìdí tí wọ́n fi lérò pé láti ìlú òyìnbó, láti abroad, ẹni bàbá wa Ọ̀jájá ti wá ni pé nígbà tí wọ́n bẹ lọ́kọ̀ wọn ẹ̀sẹ̀ tí máa ń yọjú lé. Ìgbà tí wọ́n sì ń lé ọmọ yè, kò sẹ́ni kankan tó dá wọn mọ̀.
Ọdún lọ́sẹ̀lẹ̀.
Lẹ́yìn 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 ìní wọ́n tó sọ pé lágbájá ẹjẹ́ lé ọkọ̀ tiẹ̀ náà. Ṣùgbọ́n kò jẹ́ pé owó bẹ́lẹ̀ nínú náà sì lówó. Bàbá dé, ó sì bẹ̀rẹ̀ sí máa ṣe dáadáa láyé fi ṣe báyà ara abroad ni. Ọ̀jájá ìsara abroad. Bàbá rẹ̀ ni tó lè takò ọ̀rọ̀ yìí, ẹ̀rí tó bá fi jẹ́ pé ara abroad ni kí lóò ẹni náà mú jáde. Bàbá wọn Ọ̀jájá torí ẹbí àkọ́kọ́ pé nígbà wọn yọba nífẹ̀ẹ́, ará abroad ni wọ́n mú. Wọ́n yẹ ti wo tí ará ọ̀rọ̀ ti wo jẹ̀mbẹ́tẹ̀ ni ìfẹ́ sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀. Torí gbogbo ọba kọ́ ló ṣe yẹn lọ, gbogbo ọba kọ́ ló ṣe tọrọ. Ẹlòmíì ọmọ ọmọ sọ̀rọ̀ gbà ẹ olúwo tilẹ̀ wo, òun la síwájú ọba kọ̀ parọ́. Ọ̀parọ́ bẹ́yàn bá jọ̀gà ńlá, gbogbo kìkan náà lè ṣe jọ̀gà ńlá. Bẹ́yàn bá jọ́ lọ́kadà, ìyẹn lè yọ̀gá náà lọ́kadà. Bẹ́yàn bá jẹ́ bíríkìlẹ̀yà, ọ̀gá ńlá bíríkìlẹ̀yà, ṣé bọ́ọ̀gá ló lórí náà mẹ́? Ẹ bẹ́yàn bá lọ́gà ńlá yìí tó tó ní tó jẹ́ ọ̀gá, èyàn náà lè jọ̀gà ńlá fún wọn.
Ẹbí bẹ́ẹ̀ ni.
Èmi pé ẹ dákun nítorí inú mọ̀lẹ̀, ẹ jẹ́ ká mẹ́nu kúò lórí ọ̀rọ̀ pé ká máa sọ pé ìlú òyìnbó èyí wọ́n ti mẹ́ni tí ń jọba. Ah, ẹ jẹ́ sáré sọ̀rọ̀ náà yín bàbá mi. Nígbà tí ọdún ti pẹ́ díẹ̀, wọ́n ránṣẹ́ sí mi pé kí n wá nílùú yẹn pé afẹ́ yẹn fá mú ọba. Àwọn aráàlú náà máa gbọ́ báyìí. Àṣà Yorùbá sẹ̀ ń gbọ́, ẹ̀yà jọ́ tàn ká. Torí pé bàbá ń sọ̀rọ̀ pé babaláwo owó ní ń gbà, owó ní fi yan ọba. Kò sí èèyàn tí ó jẹ́ ń jẹrọ tí ó yìí ó tẹ́lẹ̀ òní padà pa. Lọ́dún náà, àwọn akẹ́sì ní wá ní káwá, àwa lọ síbẹ̀. Mo wá mú bàbá mi lẹ́yìn gẹ́gẹ́ bí àgbàlagbà. Nígbà tá a débẹ̀ lọ́nà, ó kọ mẹ́fà ìní ẹ̀kọ́ fún wa. Ọdún tí mo ń ṣe ló ti pẹ́ díẹ̀.
Ní ẹ̀ máa lé.
Ẹnìkan bá pè mí nínú àwọn tí ó jẹ́ ọmọ yìí. Nígbà tí ó sì owó yẹn, tí ó sì hàn nínú briefcase. Ìran mi ò rí rí.
Jáde mọ̀.
Ó ní nínú orúkọ tí wọ́n fún wa, ó lé léyìí. Ó.
Ní tá a bá fi lè mú olówó yìí, ó lè mí ni mo ní. Bóyá mọ́tò Camry àbí Camry kìíní kan lẹ́nu yẹn ló ń bá lọ tọ́jọ́ ti ṣe díẹ̀. Níjọ́ náà mo wò pé mo ní ayé mi ti dá. A jẹ́ pé bí lòpin ayé káyé mi ọ̀ dá. Mo wá padà sórí ìtẹ́, mo wá tẹ̀ sí bàbá mi, mo ní bàbá mi, ó kọ táàmù, ó ti wà nù ó kọ yìí o. Bàbá mi wọ́n ń bi mí léèrè, wọ́n ní sẹ́ta wá dáfá ni. Ẹ mo ní àwa dáfá ni, ṣùgbọ́n ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ tá a ti sọ níta níbẹ̀ wọn.
Wọ́n gẹ́gẹ́ ti ń sọ̀rọ̀.
Ṣé ìfà gẹ́gẹ́ ti sọ̀rọ̀ àbí? Wàhálà dé. Ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ tá a ti sọ níta bẹ̀yẹ tó jẹ́ pé tá a bá fi lè mórúkọ báyìí, owó tí ń bẹ ńlẹ̀ kìí ṣe bóyá mo ti rí ni. Bàbá mi wá bí bẹ́ẹ̀rẹ̀ bẹ́ẹ̀rẹ̀ kan, wọ́n ní tá a bá ti rówó, wọ́n ní kíláàsì ṣe náà. Mo ní à kọ́kọ́ kọ́ ilé ńlá, a sì ra mọ́tò. Mo ní ayé ti bẹ̀rẹ̀ nu. Bàbá mi ọ̀bà dáhùn. Mo wá kò pé ṣé bàbá yìí ṣé kò yẹn rí ọ̀nà ni àbí arówó asọ̀rọ̀wó ẹ̀gbọ́n. Àwọn adágúnṣe bàtà fọmọ dáfá, bàbá mi bá ní kò sí láyé mọ́lẹ̀ ní ó ti dèrò ọ̀run ìbọn ni wọ́n ń gbọ́. Bàbá bá ní ọ̀rọ̀ tó sọ lẹ́ẹ̀kan kí ló ní ọ̀sán náà? Mo ní ọ̀rọ̀ bá bẹ́ẹ̀ pé wọ́n ní fata àdá níbi ilé ní wọ́n ní òótọ́ ọ̀fà ládàá o. Wọ́n ní nítorí pé tá a bá la dárọ́, bóyá ẹni tí ọmọ fánà wọn bóyá ń bẹ́lẹ̀. Wọ́n ní ilé tó lérò pé ń jọ lójú tó lákọ̀ọ́lé o, wọ́n ní ilé tẹ̀lé kọ́, wọ́n ní mo ti gun ọ láti di ifá ń bí, wọ́n ní bọ́ ọba ti délé o lè kà á, kò sí tó lè fi ṣe, ṣùgbọ́n mo ti gun ọ. Ṣùgbọ́n bá bá dà níbí, wọ́n ní fún òdodo ni. Abádáfà abáyọ ọba, ọba yẹn bẹ nípò lè ní o. Àṣẹ nínú àwọn ọmọ yè oníkálukú ti mú babaláwo tó ti wá rẹpísẹ̀ntì rẹ̀ pé àwọn babaláwo tí wọ́n máa dá fáńbí, ẹ máa wo tí wọ́n máa dá o, èyí táwọn ò sì mọ̀ torí pé ìṣerú ẹ̀ rí. Àwọn adáfá ifá múyàn jáde, láriwo bá ta, làwọn babaláwo ọmọ yè kọ̀ọ̀kan wọ́n ń jáde ní wọ́n sọ pé ifá tí wọ́n dá yìí, ifá òótọ́ ni o, tá a bá fẹ́ jà ẹja mórí nǹkan mi ìta jà.
Kábíyèsí ọ̀run.
Kì ifá tí wọ́n dá bí ifá òótọ́ ni. Ẹ dákun, nígbà tá a wá ṣe yìí tá a tún wá rí ṣe, babaláwo ṣe wá jẹ́ni tí ń gbowó fún ẹ̀rù tí ń báyé tá a fi ń bẹ̀rù pẹ̀lú gbogbo tí orí àga ọba tí fi ń lu ọdún 1, ọdún 2, ọdún 3, kò dún nítorí ara bí lọ. Torí pé bẹ́ẹ̀ bá sí ọmọ bí èèyàn tó ní bẹ́ẹ̀ náà kó tún sí ní ìgbẹ́lẹ̀ kejì. Ẹni bá sì bí àsìbí ọmọ yọ mọ̀ pé ìdààmú bẹ́ẹ̀ ayé. Irúnmalẹ̀ táyé àti tọ̀run wọn lè jẹ́ kí gbogbo ọmọ tàbí wọn ní yàyà kuyà máa lọ́wọ́. Ọmọ tàbí ò ní borúkọ wa jẹ́, àwa náà ò ní borúkọ ara wa jẹ́. Yóò ní bẹ́ẹ̀ yọ sẹ́bẹ̀ àṣẹlẹ̀gbọ́rú ẹ̀lẹ́gbọ́ yìí o. Kábíyèsí ẹ̀yin bàbá mi.
Ògbó àtọ́ àṣìwọ̀n.
Ó yẹ ká pàtẹ́wọ́ fún bàbá wa Evangelist Adéifá Ìwàlẹ̀sìn.
Ẹ bá wa fún wọn ní àtẹ́wọ́. Ẹ pàtẹ́wọ́ fún wọn dáadáa, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ bá wa fún wọn ní àtẹ́wọ́. Wọ́n ṣe wá sí ó kú dáadáa.
Ìjìnlẹ̀ ohun ẹnu fá.
Bẹ́ẹ̀ni.
Oyè tọba ti joyè, oyè gbogbo wa dáadáa. Ṣé ẹ mọ̀ pé
Ẹ̀wọ̀n.
Ẹ sà, ẹ báyìí lọ sà, ṣé ẹ rí kẹ́ ẹ tó dé rárá nígbà tá a fẹ́ bẹ̀rẹ̀ ètò yìí, ìgbà tá a fẹ́ bẹ̀rẹ̀ sà, gbólóhùn tí mo kọ́kọ́ sọ ń bí báyìí, òun lẹ fi òun gangan lẹ sọ̀rọ̀ lé lórí. Ó túmọ̀ sí pé.